Ìsinmi ọjọ́ òní àtúnkù ọdún ayẹyẹ ọdún iléyá lórílẹ̀‐èdè Nàìjíríà àti lágbàńlá ayé. Ẹ̀yin ọmọ ìyá wa, ọmọ bàbá wa nínú ẹ̀sìn Islam, lórí ètò Ojúkojú lónìí, ọjọ́ ìsinmi, àkìyìn ìpè ẹ̀kú ọdún. Àwọn sister wa náà àti brothers wa tán lọ sílé ìjọsìn, báwo ni service lénìí? Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo ẹ̀ lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Gbogbo wa pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà, báwo ló ṣe rí lọ́rọ̀ òṣèlú? Ojúkojú ni ní abala tí a wà yìí. Tá a bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá a sọ àwọn nǹkan kan, ṣùgbọ́n ẹ má jẹ́ kí n tí mọ́pò lọ sí ojú ilé olóró níbẹ̀ torí ẹni pé mo kí gọ́gọ̀gọ̀ kó gbàgbé orúkọ ẹ̀. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi lórí ètò Ojúkojú nítọ̀sẹ̀ yìí. Àjọkọ̀wọ́rìn ni wọ́n tó fi mí sáàrin mi o. Mo yàtà kété pé àbàtà mi bí ò tiẹ̀ bá odò ṣọ̀tá, wọ́n fẹ́ fi ṣàwọ̀ ọkùnrin, ṣùgbọ́n mo yarí. Ẹ Láyọ̀dé Àǹkárá ilé.
Ọ̀rọ̀ wa ti di méjì lénìí, bí ẹni tí ìyàwó ẹ̀ bí méjì. Àjọ̀dún méjì là ń ṣe lénìí. À ń ṣọdún àwọn mùsùlùmí, báríkàdé sálà fún gbogbo mùsùlùmí lọ́kùnrin lóbìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gbogbo ibi tẹ́ ti ń wò wá lágbàlá ayé. Àwa ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì náà, ọmọlẹ́yìn Kristi náà, àsìkò ọdún akó àmójúbà Sunday kejì nínú oṣù keje ọdún 2022.
keje
Eléyìí náà la fi ń kíra wa káàbọ̀ sí orí ètò wa, ètò yín, Ojúkojú, bí tá ti máa ń pàdé lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ, tá ti máa ń yànnàná, tá ti máa ń ṣàlàyé, ṣàgbéyẹ̀wò ìṣẹ̀lẹ̀ nínú òṣèlú lọ́tún àti lósì nípínlẹ̀, lórílẹ̀‐èdè káàkiri. A tún máa ń wo tàwọn àwọn káàkiri àgbáyé, ohun tó ti ṣẹlẹ̀, láti ṣàgbéyẹ̀wò ẹ̀ sí tó ń ṣẹlẹ̀ níbí náà. Ẹ káàbọ̀ lọ́kùnrin àti lóbìnrin. Orúkọ mi ò yí padà, Yọ̀mí Ọmọláyọ̀dé ni. Ẹ máa bá wa ká lọ.
Ọmọọba Barrister Ẹniọlá Ọ̀jájú ní ẹ̀tẹ̀gbọ́. Kí ni ìtumọ̀ Ọ̀jájú? Mo pè dáadáa ná.
Ọjà jù wọ́n lọ.
Ọjà jù wọ́n lọ.
Ju àwọn èèyàn lọ.
Ọjà ju gbogbo èèyàn lọ.
Bẹ́ẹ̀ni.
Ah, ó dáa náà. Wọn lágbé wá sórí ètò lónìí yẹn, máa bèrè pé ọjà lẹ tún gbé wá lónìí ni. Àti ní ọjà jọ mí, àti ní ọjà jù ní ọjà ju gbogbo wọn lọ. Àwọn alágbé wá sórí ètò lónìí, Ojúkojú, ẹ bá kára lé pé wọ́n kà sán àti nǹkan tá ẹ mú lọ́kùnkúndùn, afẹ́kẹ́ sọ fúnra ara yín.
Orúkọ mi ni Ẹniọlá Ọ̀jájú, ní agbẹjọ́rò and olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re worldwide. Àmọ̀dẹ̀ kí ẹ̀yin aráalé pé ẹ kú sinmi àdẹ̀kú ọdún ìní àṣepọ̀ pẹ̀lú àlè lórúkọ Jésù. Good afternoon, Nigerians.
Ẹ Nàìjíríà ní ẹ̀ka sàn, òyìnbó náà sọ yẹ pé agbẹjọ́rò, agbẹjọ́rò ní kì í ṣe adájọ́, ó yàtọ̀ sí agbẹjọ́rò. Ẹ lágbára Ọlọ́run ọba Elédùmarè, Ọlọ́run jẹ́ ká rẹ́jọ́.
Kò wá ṣàdúrà, kò ń ṣàdúrà àwọn lọ́ọ̀yà.
Èmi ṣàgbà lónìí jẹ́ àrẹ́jọ́, ìyẹn ara iléeṣẹ́ ti ṣàmì sí i, àní rẹ́jọ́ ẹ bí kí á ṣe bí toníròyìn torí tí ìbá rojọ́ bá rẹ̀ yẹ fẹ́ gbádùn lé lákòókò tá a wà yìí. Ṣé lọ́sẹ̀ tó kọjá la sọ nǹkan kan nípa running mate, igbákejì wàá ní ìpínlẹ̀ ní o, àyàn bíi ti gómìnà àbí tààrẹ àsọ. Àwa sì lérí fún yín lórí ètò lọ́jọ́ náà lọ́hùn pé àwa sọ gẹ́gẹ́ bí àṣírí tá a ṣe ń wò ó, kí ni ìhà tí òfin kọ sí òfin orílẹ̀-èdè Nàìjíríà tó dà máa ń sọ pé ó dàbí ètò òṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà, ó yàtọ̀ sí bó ṣe ń ṣe lágbàńlá ayé. Ìdílé eléyìí tá a fi gbé olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re ní gbogbo àgbáyé, ó yẹ yín tó torí pé wọ́n jẹ́ amòfin, agbẹjọ́rò láyé kan, wọ́n ṣe òṣe àwọn ẹgbẹ́ tí wọ́n ń darí ó ní ṣe pẹ̀lú òṣèlú, ìyẹn lábala kan. Ìkejì, agbẹjọ́rò ni wọ́n. Tó bá ní ká wò ó ní kí ni òfin sọ, àwọn náà ti bá ṣàbá alábàápàdé nípa abala yìí lè ayé ní ká gbé wọn wá kí wọ́n bá wa tàn mọ́lẹ̀ sí ní ẹ̀ka títí òfin, ká tó wá máa wò pé ṣé àǹfààní ṣì wà láti ṣe àtúnṣe sí i. Ìyẹn la fẹ́ pẹ̀kẹ́lù lórí ètò lónìí pé kí ni òfin sọ nípa yíyan igbákejì. Ẹ a lè pè ní ààrẹ, ṣùgbọ́n kì í ṣe pé igbákejì ààrẹ gan là ń tẹnu mọ́, là ń tẹpẹlẹ mọ́. Ó ń ṣẹlẹ̀ láàrin àwọn igbákejì gómìnà náà. Bàbá, ẹ káàbọ̀ sórí ètò Ojúkojú.
Ẹ káàsán ma, mo tún kí yín sí, ẹ káàsán ma.
Ẹ bá wa bẹ̀rẹ̀ báyìí. Ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà ń yan igbákejì, àyàn igbákejì, kí ni òfin sọ nípa ẹ̀?
Yeah, it's very clear.
Ó hàn dé dáadáa.
Ó hàn gidigbe fún àwọn èèyàn and gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè Nàìjíríà nípa the deputy, which is the governor, As in the deputy governor or the vice president, and also nípa ti òfin ti INEC, which is the Electoral Act tí INEC ń lò, particularly the new INEC law, ó sọ.
governor, igbákejì gómìnà.
Process, as in ọ̀nà tó yẹ kéèyàn gbà láti yan deputy. And the 1999 constitution sọ wípé, 1999 constitution sọ wípé ẹni tó bá jẹ́ ọmọ Nàìjíríà, tó dẹ̀ jẹ́ ọmọ bí Nàìjíríà, ó lọ school ní Nàìjíríà, ó kàwé Nàìjíríà, ó dẹ̀ wà mentally stable, mentally stable, physically stable and spiritually okay, they can fight for the office of the president, the governor or the vice governor.
ọpọlọ ẹ pé dáadáa,
And the tẹ́ bá wo INEC law, ó ní guideline, which is a time tó yẹ kán ṣe primary ìgbékalẹ̀ primary wọn.
Àgbé ìgbékalẹ̀ àlàkalẹ̀.
So primary yẹn, tó bá ti parí primary yẹn, party ló máa nominate the deputy governor or the vice president. Ó dẹ̀ Party ló máa yan igbákejì.
Party ló máa yan igbákejì. Lẹ́yìn tí wọ́n bá ti dìbò yanjú ti kò mẹ́sàn ó yọ.
Sí primary Governor àti ti president yẹn, party ló máa yan the deputy or the vice president, but in accordance with the candidate. The candidate must be okay, must be satisfied with whoever that want to go within the ballot.
tó máa jẹ́ igbákejì ẹ̀.
Máa jẹ́ igbákejì ẹ̀.
Ìyẹn ní òfin ti 1999 bí?
Constitution, 1999 constitution. Likewise, in the INEC law, there is a guideline. Wọ́n lè fi rí i pé nígbà tí wọ́n parí primary nígbà yẹn, wọn ò lè consultation mi pé wọ́n sì jọ ń telling people, wọ́n bá wọn sọ pé òkè o, ṣé ká lọ mú vice president ní North East ní àbí North West àbí North Central àbí Central East again. So ó ní guideline to that INEC effect. So láti be the guideline yẹn, because tí wọ́n bá present orúkọ kan, from there INEC lè gbẹ́sẹ̀ lé pé ẹnìyẹn kò ní deputy again.
Igbákejì. Kó nìkan ló máa dá ìjọba ṣe.
Kò dá ọlọ́ You go ahead and do it alone. But and again, òfin fàyà gbà náà pé you can't must produce a vice president or A deputy.
Kò ṣeé ṣe. Vice president, deputy.
Tẹ́ni ọba ṣe yẹn, somebody may be able to take into court and challenge the status quo of the 1999 constitution or the INEC law. Now to that, so nípa yẹn, so there is a guideline because there are going to be wide consultations amongst political party leaders and ẹmọ, so they have to forúkọ ẹnìkan síbẹ̀ láti lè fi Dípò mú náà.
dípò mú. Bí interim, wọ́n ní placeholder.
Placeholder or note holder.
Ẹ lọ dúró síbẹ̀ náà.
Ẹ lọ dúró síbẹ̀ náà.
káfí ó yẹ lómi tá a máa fi sí.
Tata máa fi lọ fún consultations amongst the parties and the leaders. From there, wọ́n lè wá yan ẹni tó competent, tó lè share vision, tó lè share àlá governor candidate yẹn àbí presidential candidate yẹn. So and there's guideline to that, which is July 17 or July 16, which is the deadline for láti lè dárúkọ padà tó máa wà ńbẹ̀.
Láti dárúkọ ẹni tó máa wà ńbẹ̀ gangan ní pàtó.
Lẹ́yìn ìgbà yẹn, INEC máa ṣe publicity ní pé wọ́n máa kéde jáde newspaper pé kò these are the candidate for governorship office and the deputy governor, and these are the candidate for the presidential candidate of social party, and this is the deputy for social office. After then, INEC máa publicize orúkọ àwọn tí
tó ti tó yege.
Tó yege àti ìdánwò result wọn, school tí wọ́n lọ àti age wọn. And again, the one we are even advocating for, their health status, that INEC must be able to ask for their health fit mean pé sẹ́ni yẹn pé dángájá láti lè lọ.
pé ṣọ́pà adágájá ní ti sára wọn yá kọ́ mọ́ tọpọlọ nìkan sí i.
So ìyẹn gan làwa gan gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ àbí gẹ́gẹ́ bí ọ̀dọ́ nílẹ̀ Yorùbá tá a gan ń gbìyànjú láti make sure pé in the next dispensation this must be done. N gbọ́dọ̀ ṣe because àfẹ́ ààrẹ àbí deputy tó yẹ àbí gómìnà tó yẹ pé ojoojúmọ́ London, èyí tá à ń sìn lọ́wọ́ sí London ló ń lọ, àdẹ̀fẹ́ tó máa lọ sí bíi Brazil àbí Canada. So we must be able to have a competent candidate, ẹgẹ tí ó physically fit to hand over that because Mentally alert, because láti jẹ Láti jẹ ààrẹ is not an easy task, particularly governor is not an easy task.
Healthy, physically fit, mentally alert. alert and alert. Ààrẹ.
It takes a lot of physical, mentally strong for you to be able to láti lè make sure pé nìyẹn ó wà òkè láti, ẹ má bí pé mo ń sọ ìbójú, láti lè make sure pé nìyẹn ó wà òkè láti. So those are the law and the guidelines for this.
1999 àti ti INEC.
Òfin INEC.
Ẹ ní títí òfin tuntun tó wá wà ń tà tó wà fún wa ní ìyẹn ní ti ètà ń lò báyìí as amended, ṣé bó ṣe ṣàlàyé ẹ bí ẹ̀yà 1999 ṣe sọ náà lòun náà ṣe sọ?
Bẹ́ẹ̀ni, ṣe 1999 constitution have stated it pé ẹni tó bá fẹ́ lọ fún president must have a deputy vice president, likewise the deputy governor of particular office. And INEC law, National Assembly òun ló dá INEC law sílẹ̀ in complying with the 1999 constitution, because INEC law ní pé àwọn ló máa, àwọn ní empire tó máa ń conduct Election sí every political office tó bá vacant. So 1999 constitution, ìyẹn òfin Nàìjíríà everybody ń tẹ̀lé, you understand? In complying with that law, wọ́n fi dá òfin INEC sílẹ̀. The same thing tí ó apply for INEC law applicable to the 1999 constitution.
Tó ọ̀rọ̀ rẹ gbọ́ ìṣe ìpa ti sọ́tẹ́lẹ̀ náà lọ́sẹ̀ tó kọjá pé ẹni tó mọ̀ nípa òfin alẹ́ ẹni tó mọ ojú Ògún lámà ní ó pa bìnírè. Wọ́n ti wá yànnà náà fún wa lọ́lọ́kan òjọ̀kan báyìí. Kí ni nǹkan tẹ̀yìn ara lé, kí ni ìròyìn lórí nǹkan tá à ń sọ yìí? Torí ọ̀rọ̀ sì pọ̀ lórí ọ̀rọ̀ pé running mate or no running mate. Ẹ má gbàgbé nǹkan ti pé ilé ẹjọ́ ti gba ilé ẹjọ́ lọ pé kí wọ́n dá àwọn ẹgbẹ́ òṣèlú kan dúró nítorí kò sí nǹkan tó ń pè ní place holder nínú òfin wa.
Èmi ìbá tẹ̀ bèrè báyìí nísìnyí, ẹ sọ pé constitution 1999 yẹn pé ó ní provision tó sọ pé ẹni ẹ gbọ́dọ̀ jẹ́ ọmọ Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ bí gbọ́dọ̀ kàwé Nàìjíríà.
kàwé Nàìjíríà,
Ẹ ti ka oríṣiríṣi báyìí, wọ́n àwọn kankan wà tí mi ẹ̀ tí kà, bóyá àyè wà nù fún ní òfin. Bá a bá wò, tá a bá fẹ́ ṣèlú wa, òyìnbó oríṣiríṣi la máa ń gbọ́ nísìnyí. Tá a bá wò lọ wò bọ̀, tá a bá wo àwọn criteria, àwọn ohun àmúyẹ tó fi ń yan igbákejì àbí ààrẹ ńsìn, ẹ̀sìn wà ńbẹ̀, ẹ̀yà wà ńbẹ̀, àti zone tẹ́ni ẹ ti wá. Ṣé àyè wà nù provision? Ṣé provision wà nù inú òfin tó sọ pé òkè ẹni yẹn o, mùsùlùmí ló gbọ́dọ̀ jẹ́ o, Kìrìsìtẹ́nì ló gbọ́dọ̀ jẹ́ o, ìlú báyìí báyìí ló gbọ́dọ̀ ti wá o? Ṣé àyè náà wà nù òfin náà bẹ́ẹ̀, àbí nínú electoral law nìyẹn náà wà?
Actually, kò sí àyè pé somebody mọ̀ èèyàn gbọ́dọ̀ jẹ́ Christian àbí Muslim àbí babaláwo àbí other aspect before he can be qualified to be the president or the governor of a particular state. There's no law, there's no issue on that lórí 1999 constitution. Kan tó sọ ní pé ẹni tó bá fẹ́ jẹ ààrẹ àbí governor ní Nàìjíríà gbọ́dọ̀ jẹ́ ọmọ Nàìjíríà tí wọ́n bí ní Nàìjíríà. So the issue of religions and other things, àwọn òṣèlú wa, àwọn ló ń mislead àwọn èèyàn. Ìjọba rántí ayé bàbá Abíọ́lá olóògbé 1993 àti bàbá tó fà tó ń lọ fún Muslim Muslim ticket ni wọ́n.
Ẹgbẹ́ òṣèlú méjèèjì, Muslim Muslim ni.
So ìfẹ́ àti ìrẹ́pọ̀ wà láàrin Nàìjíríà nígbà yẹn, but àwọn people yìí, torí pé wọ́n mọ̀ pé Muslim àti Christian, wọ́n fi divide Nàìjíríà ni. So that is why àwọn pastors àti àwọn imam àti chief, wọ́n ní iṣẹ́ láti ṣe gan, and particularly the agent, the NGO and also youth organization. We are doing that to educate our people that you are a Christian, you are a Muslim, Ọlọ́run kan la jọ ń sìn, we serve the same God. There's no how ẹ̀mọ̀ kò sí ní PDP àti APC lọ́kàn try láti fẹ́ máa divide in, I'm sorry, the music party.
Àwọn ẹgbẹ́ òṣèlú yòókù ò ṣe é.
Àwọn party, àwọn other party wọn ṣe. So bàbá wa, other party, bàbá àwọn candidate mi lè lọ APC kò jẹ́ PDP. No, they can be Muslim Muslim ticket, can be Christian Christian ticket, because wọ́n ti rí i pé these are the only thing wọ́n fi ń divide Nigeria, and Nigerians are lover people. A nífẹ̀ẹ́ ara wa. We work together, we reason together, we think together, but àwọn people yìí, inú gbèkùn tí wọ́n fi Nàìjíríà sí, wọ́n fa àwọn mẹ̀kúnnù sí, wọ́n fi ń kó bá wa tó pé òkè nísìnyí àwọn yòó ti lọ sí pé tí APC bá mú Muslim Muslim ticket, ó ní danger. What are the danger there? If there are let babalawo as a deputy or any, kò sọ.
Ọ̀dà náà.
You understand? So there's no wọ́n jẹ́ babaláwo náà fi ṣe no.
Wọ́n ní ọjọ́ ọba lówó ló fẹ́ fi ṣe gbákejì Pé kò sí wàhálà. Nǹkan tó ṣàfẹ́ ni pé kí ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó wà lórí agbami.
Kẹ́ni ètò wà mentally, physically fit, ó qualify láti
ó ṣe Ẹ̀ka lórí agbára a ṣe wà lórí ètò Ojúkojú o, nítorí pé ọ̀rọ̀ àyàn gbákejì fìdí yẹ títí di àkókò báyìí, òun là ń gbẹ̀kẹ́ là ń pẹ̀kẹ́lù lórí ètò Ojúkojú. Ẹ jẹ́ ká délé agbára ká lọ́wọ́ nǹkan tó ní fún wa. Ẹ má gbé kúrò mẹ́ o, Ojúkojú sì ń tẹ̀síwájú.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín tá a pè ní Ojúkojú nínú òṣèlú, níbi tá a ti ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú olórí ọ̀dọ́ ẹ̀ka ti ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó ti wà pẹ̀lú wa nílé agbára láti bí ìṣẹ́jú díẹ̀ sẹ́yìn, tá a ti ń ṣàgbéyẹ̀wò ọ̀rọ̀ nípa ó ṣe gbákejì ó ṣe gbákejì nínú ìbò ọdún 2023 tó yí ó ń bọ̀ ní ọ̀nà yìí. Wọ́n ti sọ̀rọ̀ lóríṣiríṣi lórí nǹkan tí ìwé òfin 1999 sọ àti àkọsílẹ̀ ètò ìdìbò yìí tó ń pè ní electoral law.
pé kò síbi tí ó fàyè sí níbẹ̀ pé ó gbọ́dọ̀ jẹ́ pé ẹgbẹ́ báyìí ló gbọ́dọ̀ ti wá, gbọ́dọ̀ jẹ́ yà báyìí, ṣùgbọ́n ohun tó gbọ́dọ̀ jẹ́ ni pé ẹni yẹn gbọ́dọ̀ jẹ́ ọmọ Nàìjíríà, ó gbọ́dọ̀ kàwé Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ bí sí Nàìjíríà. Ṣùgbọ́n tá a bá wo gbọ́ ẹ lọ, ọ̀rọ̀ gbákejì nínú ọ̀rọ̀ òṣèlú ó ṣe pàtàkì. Gẹ́gẹ́ bí a ṣe sọ lọ́sẹ̀ tó kọjá, ó dàbí ọ̀rọ̀ tọkọ àti ìyàwó. Tí ọkọ ò bá sí nílé, ó yẹ kí ìyàwó ṣe àwọn ojúṣe kan. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ààrẹ àti igbákejì jẹ́ pé tí ààrẹ ò bá sí nílé, ó yẹ kó ní ojúṣe ẹ̀. Bọ́tá bá ní ká wá wò báyìí, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ bọ̀, tá a ṣe ń sọ bọ̀ pé kò sí nǹkan tí kò sí tí ó wà ní òfin pé ẹ̀yà kan ni kó jẹ́ àbí bóyá ẹ̀sìn kan ni kí ẹni yẹn ní. Ẹ jẹ́ ká wá wò ó, igbákejì nínú ètò ìdìbò, ọ̀nà wo ló máa ń gbà ṣèrànwọ́ fún ẹgbẹ́ lákọ̀ọ́kọ́ láti jáwé olúborí? Tó bá tún wá déjọba tán, ọ̀nà wo ló ń gbà ṣèrànlọ́wọ́ fún ìjọba gan láti jẹ́ kí aráàlú níjọba àwarawa tí ó yanrantí?
Ẹ ṣe gan-an, olótù. Ṣe rí the vice president, deputy governor, ó is a very critical position, as in oyè kò tó jẹ́ pé Ẹlẹgẹ́ ni, because ààrẹ tó wà ń bẹ̀, ó fẹ́ni tó jẹ́ pé ó lóye, tó lọ́pọlọ.
Ó ẹlẹgẹ́.
Tí party gan bá múyàn jáde, àwọn pé kẹ́ńtẹ́ mú jáde, kí ni capacity ẹ̀, kí ló lè ṣe tó wọn bá sí nílé? Tí ààrẹ bá travel, for example, ó máa lè transfer power sí ẹnì yẹn so that he can take. And again, looking at the trust, ṣé ní tí mo lè trust, ṣé ó lè gbàbọ̀dẹ̀ tì mí ni?
Ṣé ó ní gbàjọba kí kò ní gbàjọba mi kó tó dé?
nígbà ọjọ́ issue bàbá Ọbásanjọ́ àti Àtíkù nígbà yẹn, when there are issues, it happened between Ondo State governors and Agboola.
Agboola.
It happened with other with ó ṣe káàkiri Ọ̀ṣun State.
Ó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun State náà.
Ó ṣẹlẹ̀
Bàbá Àkàndé àti lọ́yọ̀ọ́, ó ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí.
So it's happened like that. So and again, those are the criteria, because if I want to be a president now, okay, I'm from Ondo State, looking at, okay, ibo ló ti ní other advantage for me to win. For example, now we have Peter Obi from the eastern part, we have Baba Asiwaju from the western part, we have Atiku from the northern part, and northern wọ́n lo 8 years lọ́wọ́ báyìí.
Ẹ tún
Yorùbá dẹ̀ ń lo 8 years VP. Now we're looking at Peter Obi, okay, he's from the eastern part. Okay, can I go to the northwest or northeast or north central? Ibi ni ìbò ti máa pọ̀ jù ń bẹ̀ yẹn, so that I can be able to take advantage. Likewise, Asiwaju is from Lagos, southwest. Can I go to the north central or say or northeast or northwest? They will look at the criteria. Ibi lọ́n ti lè rí advantage ìbò again, àbíbi tí position yẹn ò tí ti wá again. Now looking at the Atiku side, who is from the north, okay, let me go because south ti ń ṣe 8 years lọ́wọ́. Can I go to the Rivers?
Vice.
Can I go to the eastern part or to the south south or to the southwest? But PDP, their own wisdom, look, Atiku is from the north, let us go to the south south, which the man claim to be south east. Ìyẹn Delta is south south. Ó kì lọ mú vice president láti south south because ẹni tó trust, tó nígbà ọpẹ nìyí, kò lè betray dùn. Now bàbá aṣáájú náà wò pé o between south is from the south, let me go to the north west or north central. Wọ́n lo criteria, and after then ó ṣe gẹ́gẹ́ bí political party, àwọn àjòkó, okay o, ipò olè ò sí ní deputy president o, deputy president, wọ́n á pín position yẹn. Ibo ni party chairman ti wá, ibo ni deputy ti wá? Àwọn á wò, these are the areas that the party will now sit down, wọ́n á jókòó, ok, bọ́n ṣe máa pín àwọn kìnìún yẹn láàrin ara wọn, which is at the next meeting wọ́n á ti pín káàgbọ́n tó kíni ká tó mọ̀.
Ká tó gbọ́.
So during the election period, wọ́n á wò pé o tí party àbí STV, for example, STV, I mean SDP náà is from the west, is from the south, which is from Ondo State. Let me go to the northern part of the country or this again, so that a lè ṣe kíni, it could be 50-50 level. So there is no law that said the president or the vice president must come from the south or from the north or from the east, just because of some party, àwọn party kan wọ́n believe pé àwọn máa take advantage of what is going on. Looking at it, north ń lọ ọdún 8 already.
Gbogbo north àbí abala kan?
Wọ́n ti lọ north Agbala kan.
Central, north central.
Ọba àwọn kò jẹ́ central, báyìí kò jẹ́ central.
North
Àbí nígbà north ni wọ́n nígbà tí APC fẹ́ yan presidential candidate, wọ́n lo wisdom ní nǹkan tó yà wọn Nàìjíríà ní so Haúsá fún wọ́n sọ fún apá àwọn ọmọ òṣèlú jì wá lọ nìyẹn.
Bàjẹ́ north wọ́n.
Wọ́n ní south làwọn gbé lọ, wọ́n sọ pé south south, wọ́n sọ pé south east, wọ́n ní south làwọn zone.
Méjì náà tẹ̀lé Nàìjíríà, èyí ló wá kù sí bí ẹ ṣe máa ṣe lọ́dọ̀ yín.
Mẹ́ta ní Nàìjíríà.
Láti gbé wá sí north, gbé wá sí Ẹ̀ ṣe tán ṣe é sì ṣe pé méjì ní wá.
North, south, west ni.
Tàbá ti gbé wá sí south o, ẹ lọ pín lára ara yín.
Injustice ni wọ́n lè ṣe bẹ́ẹ̀ just because of selfish interest ni. We are three Wazobia. We have the north, the central, and the north, the south and the north east. So APC use their wisdom. Okay o, north ló ń ṣe lọ́wọ́, Let us go to south. Wọ́n ní south, wọ́n kọ́ wọ́n ní Igbo, Hausa, Igbo, South South, wọ́n ti ṣe kí ni, wọ́n ti combine it together.
Wọ́n ti sọ wọ́n dẹyọ kan.
Ọ̀sán wọn dẹ̀ kan. From there, looking at the wisdom and Baba wa Aṣíwájú Ahmed Bola Tinubu, he emerged as the flag bearer of APC. Now wọ́n lè, okay, let us go back to the northern part so they will make it equal balance. You understand?
Ẹ jẹ́ n sáré béèrè ìbéèrè yìí. À ń sọ sí pé òfin ò fàyè lẹ̀ pé ẹ̀sìn kan ní kẹ́nìkan ti wá, ẹ̀yà kan ní kó jẹ́.
àbí Ẹgbẹ́ kan.
Bá a bá wo ọ̀rọ̀ ní gbogbo àgbáyé lẹ́ni, ìlú tí ọ̀rọ̀ ẹ̀sìn tó ti mumú lọ́kàn wa, ìlú tí ọ̀rọ̀ ẹ̀sìn tó ti jọ wá lójú, ìlú tá ti ń lo ẹ̀sìn láti fi pín nǹkan ní gbogbo àgbáyé báyìí, orílẹ̀-èdè Nàìjíríà ni. Ṣá wá rò pé ṣé a ti mature? À ń sọ̀rọ̀ 1993 pé wọ́n ní Muslim Muslim ticket, tàbáwòrán bàbá Abíọ́lá
Ṣé àti dá tó àti tó láti ṣe bẹ́ẹ̀?
nígbà yẹn, kí ni population wa ń gbà yẹn? Kí lòye wa nígbà yẹn? Kí làfojúsùn wa ìsìn lọ́lọ́ báyìí sìn? Ṣé a rò pé pẹ̀lú bí tá a dé yìí, pẹ̀lú ìwà pákáleke ìjà ẹ̀sìn lẹ́ni, ẹnìkan sọ̀rọ̀ lásán, ó porúkọ Jésù, wọ́n dáná sun ẹnìkan, ṣe léyìí, pẹ̀lú bí nǹkan ṣe rí yìí sìn, ṣé a wá rò pé ẹlẹ́sìn kan náà ó lè ṣe ààrẹ kó ṣe gbákejì? Ṣé a rò pé tẹ́nìkan bá dán wò, ṣé ó lè jáwé olúborí pẹ̀lú bí nǹkan ṣe rí lọ́lọ́ báyìí lórílẹ̀-èdè Nàìjíríà?
Ṣẹ́rí ẹ ṣe gan lótú. Ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ ni pé mo sọ pé àwọn olóṣèlú wa, wọ́n ti bà nǹkan jẹ́ gan. They have destroyed a lot of things in this country, pàápàá jùlọ àwọn northern part wa tó jẹ́ pé wọn ò fẹ́ kí àwọn ọmọ kan kàwé. If you look at the issue of Almajiri, ex-president Jonathan, ó kọ́ school tó pọ̀ gan. He want to bring over 30 million of northern out of poverty, kàn lè lọ sí school. Tó bá kàwé, wọ́n á mọ nǹkan tó dáa àti tó dáa. But because àwọn tó jẹ́ sẹ́ríkì wọn, wọn ò fẹ́ kàwé kọ́ wọn kàn kàwé, wọn ò kọ́ wọn sọ́nà Ọlọ́run tó tọ́. They are turning the Quran against their own people. Tẹ́ bá àwọn scholars wọn, the word they teach, ẹ máa pé, "Is this person even teaching the word of God?" Because nǹkan tó ń kọ́ àwọn people, àwọn followers wọn, nǹkan rubbish ló ń kọ́ wọn. Wọn ò kọ́ wọn ni, because Islam is religion of peace. Nǹkan tó ń kọ́ wọn, look at the man tí wọ́n sack l'Abuja yẹn. They are giving those people the right sense of belonging, teaching them what is right. Like which church, for example, ní church, when they attack Owo some months back, do you hear that Pastor Adekoye ẹ lọ gbé ìbọn kọlọpàá àwọn ni? No, we preach forgiveness, tolerance and ìfaradà nínú Kristi, pé ẹni tó bá kú, ó kú sínú Kristi ni. But politicians are now taking advantage of this thing to be dividing Nigeria because of 89% of some of the north are ignorant of this religion. There's no way in the world that said you should go and kill, Allah Akbar, kill somebody. No way in the law. I mean, in the whole world. And Nigeria, just kọ́tà ẹ̀ sọ ní pé bá a ṣe mọ Ọlọ́run tó ní 3 ní 5 years ago, mo ń lọ sí Ghana, lọ sí Ghana. Èmi àti òyìnbó lájọ wọ mọ́tò àlọ́ by road. Òyìnbó yẹn bá ní, "I have never in my life seen a country like Nigeria tó mọ Ọlọ́run, tó ní everything, but demons and wicked leaders are in Nigeria." Ó ní kí ló fà á? Because the fear of God is far away from our people. We are calling and pọ́lọ́ lójoojúmọ́, we call God day and night. Ó ní there's no country has been to in the world that's so religion like Nigerians, and we are not developed. We are backward. Nothing is working. People are suffering because our leader have chosen that path. Pé these people are ní ṣe nǹkan tó yẹ kó ń ṣe, because wọ́n mọ̀ pé the day Nigeria rose up to know the truth, they are going down. And to the glory of God, pàtó ọ̀fọ̀ Ọlọ́run, Nigeria ti wake up. Nigerians are waking up to see that these people wọ́n kó alókèrè ni, we must deliver ourselves.
Ẹ jẹ́ ká ṣe báyìí ní gẹ́gẹ́ bí adarí ọ̀dọ́ tẹ̀yin jẹ́, pẹ̀lú àlàyé tẹ̀ ṣe yìí ń sìn, ṣé ǹjẹ́ ó ní ìgbésẹ̀ tẹ̀yin ń gbé tàbí tẹ̀ ti gbé láti rí i pé òye yí àwọn èèyàn, pàápàá jùlọ tó yẹ pé wọ́n ti túmọ̀ ẹ̀sìn fún lọ́nà mìíràn?
Bóyá lanilọ́yẹ̀.
Láàrin yín náà, ṣe gbogbo ẹlẹ́sìn ló wà níbẹ̀ àti babaláwo àti gbogbo ẹ̀, àwọn ìgbésẹ̀ wò lẹ gbé àbí tẹ̀ gbé yìí láti gbé?
Ní ọ̀dọ̀ Afẹ́nifẹ́re National Youth Council tí àwa tọ́tọ́ jẹ́ ká jẹ́ adarí lẹ́nìí pẹ̀lú àwọn tó dẹ̀ ń tẹ̀lé mi tájọ́ ń kóra ọjọ́, ní February we have a what we call Afẹ́nifẹ́re Youth Empowerment Program ní National Stadium. Over 1,500 youth ló wá from Southwest.
Empowerment níbi pé nípa wo ni ṣé?
Empowerment in trainings of our youth in various.
Ó kò pé tó bá níṣẹ́ lọ́wọ́, Wọn ò ní rò láti máa ṣe jàgídíjàgan.
Training of our youth. We train them in various areas, And then we let them know the difference between the Muslim and the Christians. We lecture our youth. We lecture our youth. We let them know that we are one Nigerians.
Ìdánilẹ́kọ̀ọ́ tó péye wà fún wọn.
That we lecture our people. In fact, we are planning one now in Akure, the 21, 22nd. Then we are going to pay the governor to the governor. So in our own society, as Afenifere National Youth Council, we let our people know that the Muslim and the Christians are one body. We serve the same God. Why must we divide ourselves because of these people? And àwọn people yìí, PDP àti wọ́n jọ ń bára wọn jẹ ni.
Wọ́n bára wọn jẹ.
Wọ́n múra wọn.
Ọ̀rọ̀ lẹ́yìn ara
Mo post kan lánàá, tẹ́lá lórí platform lánàá. Mo ní àwọn people yìí, wọ́n bára wọn jẹ.
Wọ́n bára wọn mu.
Àwọn mẹ̀kúnnù wọ́n bára wọn jà lórí social media. Mo ní ẹ̀yin ọ̀dọ́, yẹ ká sowọ́pọ̀, ká ṣe kí ni, ká gba ìjọba lọ́wọ́ àwọn people yìí.
Ẹ̀yin ọ̀dọ́, wọn ní kẹ́ yára yín brain, wọn ní kẹ́ lajú yín.
So there's no need for us to be fighting ourselves over these people.
Ẹ bá ní sùúrù, ẹ jẹ́ ká dé lágbára. Wọn ti ń kàn sí wa pé ká lọ dá tọ́mì náà tó la fẹ́ mu mi. Àwọn ní pé sẹ́bì jẹ àgòbì kan la fẹ́ sẹ́jẹ báyìí, a fẹ́ mu mi ni. Ẹ jẹ́ ká dé lágbára káwọn nǹkan tó ní fún wa. Ojúkojú sì ń tẹ̀síwájú o. Ẹ ó dàbí pé ń gbádùn ẹ̀ báyìí pé wọ́n ń divide yẹn náà ń pín yín ni. Ẹ jẹ́ ká dé lágbára. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú. Wọ́n ní pé àwọn ọ̀dọ́ àtọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, ká kọtí ọ̀gbọ́n yín sí àwọn ìpolongo tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, ètò ń pín wa síwájú àti síwájú sí i nípa ọ̀rọ̀ òṣèlú. Wọn lápò tí wọn nìkan ni wọ́n mọ̀. Àwọn tí wọ́n ń ṣàdarí, wọ́n bára wọn jẹ, wọ́n bára wọn mu. Èyí tí a wá táyì ń sọ, táyì ń jẹ lẹ́nu, tá àti jẹ tán, òun náà sì ni ọ̀rọ̀ igbákejì. Ẹ jẹ́ ká gba bí ìwọlé. Kí ni àfojúsùn tá à ń retí látọ̀dọ̀ gbákejì? Ìkíní, ẹ máa bá wa yànnà náà. Ṣé òfin ní àkọsílẹ̀ kan fún igbákejì? Ìyẹn lákọ̀ọ́kọ́. Ìkejì òun ni pé tófin ò bá ní àkọsílẹ̀, ṣé ó wá tí ò bá ti lákọsílẹ̀ fún igbákejì, kí ni ààyè tí ó yẹ kó wà táyà aráàlú gan fojú sí pé ó yẹ kó wà? Kí ni nǹkan tó yẹ kó máa ṣe? Lẹ́yìn yẹn ni pé kí ni nǹkan tó ń fa gbọ́n mi sí omi ò tó láàárín àwọn gbákejì àti ọ̀gá wọn? Ọ̀gá náà la máa pè wọ́n.
Bẹ́ẹ̀ ni, ọ̀gá ni.
Ẹ ṣe gan, ẹ ṣe gan lótú. Ṣẹ́rí, there's a àyè wà nínú òfin fún vice president Iṣẹ́ tí kò ṣe pé in 1999 constitution, there's a functions of the vice president.
Iṣẹ́ tó yẹ kó máa ṣe.
For example, the vice president is the head of economic team.
Ok, bó fi ṣe sọ nìyẹn.
Tí bó fi ṣe sọ nìyẹn.
The vice president the vice president the vice president is the chairman of economic teams.
Bóyá ìdí nìyẹn tó yẹ pé ogun náà máa fi
Ṣé o lè sọ wọ́n lè fẹ́ rí pé pàtí bàbá Ọ̀ṣínbàjò vice president wọn náà, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ economic chairman of this your administrative in the last 8 years, kí ló fà á tó jẹ́ pé nǹkan bẹ̀rẹ̀ sí wọ́n sí, nǹkan bẹ̀rẹ̀ sí báyìí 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 Àrójútu ẹ̀ o.
Àrójútu ẹ̀ o.
Nígbà tí Àtíkù jẹ́ vice president Ọbásanjọ́, Ọ̀tá iléeṣẹ́, because òun ni chairman ní economic teams.
Àwọn ọ̀tá iléeṣẹ́. Wọ́n ta gbogbo ẹ̀ lọ.
That's what the next constitution. And again, there are the functions of the vice president, which must take directive from the president. He don't have wọn ní 100% power Láti execute àwọn something, but lórí economic teams there, the vice president has the power láti advice, By policies tó máa lè framework administrative yẹn so that nǹkan máa lè work out.
lórí ẹ̀ pàápàá. Òun ni aláṣẹ àti olùdarí láti sọ gbogbo ẹ̀. So bí tó túmọ̀ sí, ó lẹ́tọ̀ọ́ láti yọ gọ́vnà Central Bank, ilé ìfowópamọ́?
Kò lẹ́tọ̀, kò lẹ́tọ̀. Recommendations ní tí CBN governor tí kò bá lọ déédéé nípa money policies and other foreign exchange policy, there can be recommendation for the National Assembly, or there could be petition from the civil society or any groups that this economy is not working and kò lọ déédéé. There can be petition in another set of committee within the presidency that will be able to recommend láti yọ CBN.
Wọ́n lè yanjú ẹ̀ láàárín ẹ̀.
But gẹ́gẹ́ bí vice president is a chairman's committees of economic teams of that. And also, if the president is not in town, president lè ṣe kí ni, ó lè kọ lẹ́tà sí National Assembly.
Pé kọjọ kó máa dúró lédè òun náà.
Kó ṣe kí ni, kó gba, kó dúró dé òun tó máa fi dé. Kò tó fà tó jẹ́ pé Àwọn vice president àti governor tí gbómi sí gbómi sí mi tó.
Tó máa ń wà.
Some of the vice president or the deputy governor are so greedy, ojú kòkòrò àní ànítẹ́lọ́rùn.
Bí báwo? Ṣé wọ́n fẹ́ yọ ọ̀gá wọn fẹ́ bẹ̀rẹ̀ sí?
Ẹ mọ̀ pé the issue of economy is a very versatile things láti ṣáájú.
Ṣé ok, ẹ má bínú, ṣé gómìnà náà, igbákejì gómìnà náà, ipò tó náà wà ní ìpínlẹ̀ nìyẹn?
No, ní gẹ́gẹ́ bí vice no, Deputy governor, there are functions.
Deputy governor.
Governor lè sọ pé, "Okay, you as deputy governor, hand over this area," gẹ́gẹ́ bí deputy.
Ó lè yọ̀ǹda pé lọ gẹ́gẹ́ bí Fáṣọlá ṣe ṣe fún Sola Àsọsàn nígbà yẹn.
Ó lè yọ̀ǹda. Like for Ondo State nsìn, the former deputy governor, wọ́n ní governor fún ní 100% hand kó ṣe kí ni, kó jẹ́ economy, every the economics, governor jẹ́ ń fún ní functions kò bá àwọn àdúgbò dẹ́ o Ní Ondo State o.
Ìyẹn náà Ondo State. Báyìí báyìí àbí?
No, tẹ́lẹ̀ ìyẹn Agboola, wọ́n ní kan tó kọ̀ síjà wọn ní pé ẹ mọ̀ ó ti express, ẹ mọ̀ òṣèlú náà wọ́n ẹgẹ́ ní sìn.
Tẹ́lẹ̀. Agboola tó kọ́ wà pẹ̀lú Akérédolú.
Akérédolú.
Ètò wá wà ń bẹ́ẹ̀ sí wọn wá fi sí àyè yẹn mọ́.
No, I don't know. I don't know.
A lè sọ.
So likewise in Oyo
Èyí táwọn wà ń lé ẹfún wa lẹ́sìn lórí ẹ̀.
Likewise in Oyo State and other places too. Some of the deputy governor, they are very greedy. Or ibi tí màá yín wà, àmì náà fẹ́ débẹ̀. Every So ẹ mọ̀, so a lot of issues, the national constitution have stated it, wọ́n ti sọ functions ẹlòkánukún gẹ́gẹ́ bí ààrẹ, gẹ́gẹ́ bí deputy governor and governor of every state in the federation.
Èmi náà fẹ́ di gómìnà.
It has been settled in the 1999 constitution. Every pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń takò bàbá Ọ̀ṣínbàjò, you are the economic teams of this administrative.
Ọrọ̀ ajé ò dẹ̀ lọ dáadáa.
Ọrọ̀ ajé ò lọ dáadáa, which is in vast engine oils of every government in everywhere in the world. For example, today our economic is finished. Nothing is working in this country. Kò sí nǹkan tó ṣe Nàìjíríà. As of yesterday, gas is ₦1,000. Ayé Jonathan tó jẹ́ corrupt government gan, wọ́n ta nílò bí 120, wọ́n ta gas nígbà yẹn 120.
Kéjì kan.
Kejì kan ní sọ di 1,000.
Tẹ́bá tó rà ni wọ́n ti ń tò, wọ́n ti ń tó rà gan sí.
Àti mọ̀ bí aka tó wọ December, ó máa di ₦2,000. Nobody knows.
Kéjì gáàsì.
People, a lot of things are Nigeria need a new
Kò sí tó yẹ àkànwọ́ gbọ́ àmọ́ bẹ́ẹ̀gì àbájá ń kógi wọnú àdá bá fi gidi dáná kókó báyìí.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo sọ fún àwọn ọmọ mi lánàá pé ẹ wo bí àmàlọ́ra, because I grew up in a village tá a fi máa ń sun.
Nígbà tá à ní padà síbẹ̀.
We definitely, because we Ẹ mọ̀, there are model.
Igi la máa fi dáná báyìí sìn. Nígbà tá a la fẹ́ ṣe tá a fẹ́ bẹ̀rẹ̀ sí kọ́ a fẹ́ mọ gbingi igi tẹ bá tún gbé tó lọ yàdá tiẹ̀ tó máa gbé
àwọn model kan wá sí
Máa gé.
Àwọn model kan tẹ̀ wá ń sìn jẹ́ pé wọ́n tẹ̀ ń lò ń sìn tó yẹ pé charcoal ló ń lò táwọn Chinese ń ṣe very very
Charcoal náà nǹkan bára gí náà tí wọ́n charcoal jáde.
It's more better than we waste.
Ṣọlá àti ìrí ọ̀nà mi wà láti rí charcoal. Charcoal náà pè ọ̀nà àkó mìta ní àkú lọ́bẹ̀ náà.
Ah, bẹ́ẹ̀ ni, ibi àwọn tẹ̀ padà sórí charcoal yẹn, tá a bá ráwọn èèyàn tí ọ̀rọ̀ ọ̀nà tá a lè fi gbé ọrọ̀ ajé wa náà lárugẹ náà ni. Tá a bá ráwọn èèyàn tó
Even charcoal is money today. Charcoal is money.
Igi náà ní charcoal.
Tá a bá ráwọn tó ṣe stove charcoal fún wa náà, tá a bẹ̀rẹ̀ sí í lò náà, àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí í rà, owó wá tó bẹ̀rẹ̀ sí í wọlé ńbẹ̀ náà, bóyá àtẹ̀ kúrò lẹ́nu pé torí pé a bá wọ̀rọ̀ gáàsì kí nǹkan lè rọrùn lọ̀rọ̀ gáàsì jẹ́.
Irú kerosene làwọn èèyàn lò tẹ́lẹ̀.
Náà nìyẹn.
No, kerosene yẹn wọ́n gan tẹ́lẹ̀ láfi òkè alternative gan. Irú Jonathan gbà yẹn.
Tàbí lọ sí di gáàsì.
No, Jonathan gbà yẹn, government Jonathan ṣẹ́rí gbà yẹn gan If not for our government tó yẹ pé àwọn government wọn dájú, wọn ò ní bẹ̀rù Ọlọ́run.
Wọ́n tẹ̀ ń polówó fún wa ká máa lo gas.
In fact, this country, our leaders are wicked. They don't have the fear of God, and their own house nílé wọn, they have access to all these things.
Gọ́ọ̀mẹ̀ntì wọn ni náà ń lò.
Now ẹ wọ́n gbà yẹn, Jonathan ti budget bí i 10 million gas free fáwọn mẹ̀kúnnù tó yẹ kó wọ́n lè ń distribute. Ẹ̀yin débẹ̀, ẹ̀ stop ẹ̀.
Ìyẹn àwọn ìjọba tó dé yìí.
Ẹ stop ẹ̀.
Ẹ̀sìn báwa la sọ pé Jonathan ò dáa ní gbogbo ará.
Ẹ continue, ẹ àwọn náà ti ń jìyà báyìí náà. So and now it's not left for Nigeria to land decide because the three major contest wà lẹ́yìn
Ẹ ṣe ọ̀rọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ òun ni pé igbákejì ṣé àwọn tó ọ̀rọ̀ gáàsì ń sì ta sọ tá kò fi ṣe àpẹẹrẹ, ṣé abẹ́ igbákejì?
Abẹ́ ojúṣe igbákejì.
Ṣé abẹ́ ojúṣe ẹ̀ ni tó bá pa bẹ́ẹ̀ ni, ṣé òun ló ní pé ẹ mọ́ lo afẹ́fẹ́ ìdáná, ẹ mọ́ kó fún wọn láàyè ká dádúró?
Gẹ́gẹ́ bí ẹ mọ̀, mo kàn lọ síbẹ̀ yẹn náà.
Ẹ Ọlọ́run tàbí àpẹẹrẹ kákàn wọ́n mú lọ fún bí àpẹẹrẹ ṣe.
Just as a reference. Ọ̀rọ̀ issue gas, I think the minister of petroleum and gases will to tell Nigeria ìkan tó fà tá a fi ní shortage tí a fi rí lò, Kò jẹ́ pé Nàìjíríà gan ló ń produce.
Òun ló lè òun ló lè sọ nípa ẹ̀.
I don't know why we become so bad for us to have it, because our land produce it, we have multitude of it.
Ọ̀dà náà àti wàá gbọ́ báyìí pé ọ̀rọ̀ yẹn akọ̀fẹ́ ṣàyàbá ni òyìn tẹ̀ sọ pé ìmúná gbọ́rọ̀ lẹ̀ tó máa dárúkọ afẹ́fẹ́ ìdáná yẹn báyìí, ẹlòmíì ti dìde, ó ti dìde jẹ̀dí má ga ìpẹ̀jẹ́ asọkúnná. Ìyẹn kọ́ là ń sọ lórí ètò Ojúkojú, ọ̀rọ̀ gbákejì là ń sọ, place holder. Wọ́n ti sọ fún wa pé àwọn gbákejì, ọ̀pọ̀lọpọ̀ wọn, ojú kòkòrò, àyè tán fi wọ́n sí kò tẹ́ wọn lọ́rùn, wọ́n fẹ́ tún nàgà láti gba láti lé ẹni tó jẹ́ bíi ẹni tí wọ́n ń ṣe gbákejì fún ipe kó dìde, wọn tẹ̀ ní kó sún, wọ́n ní kó dìde, wọ́n fẹ́ jókòó ni pé ó tọ́ sáwọn náà. Ẹ ká wò báyìí, ǹjẹ́ pẹ̀lú gbogbo fàákájà yìí, torí a gbọ́ tabaníkà tó ní méjì méjì méní méjì láti gbàtà ti padà sí ìjọba àwa ara wa 1999, ká mú nípìnlẹ̀ Èkó, nígbà tí Bọ́lá Ahmed jẹ́ gómìnà, Bọ́kúnà Akérèdọ́lù, wọ́n na ṣẹ́gẹ̀, wọ́n nara wọn yẹ̀ṣẹ́, ṣùgbọ́n wọ́n ti yà mọ́ta ńgbà kan tó yẹ pé kò ráyè wọnú ilé.
Àwọn tẹ̀ lo wọ́n lo deputy tó pọ̀ rẹ̀.
Wọ́n tó dá ọgbà títí wọ́n ti ẹ̀ lé, ṣùgbọ́n tó wá ṣẹlẹ̀ láàárín àwọn àti Akérèdọ́lù gan ló ti Bọ́kúnà ló ti ibẹ̀ ni ó ti kọ́ máa pààrọ̀ gbákejì bẹ́ẹ̀ tó ń pààrọ̀ aṣọ. Nígbà tí a bá tó wá tún ní ká tó sún síwájú ká nà sí nígbà yẹn náà níta rẹ̀, Ọbásanjọ́ àti Àtíkù, àwọn náà wọn yẹ̀ṣẹ́ síra wọn, ṣùgbọ́n àbá sọ kinní kan pé ohun tó wà ńlẹ̀ ojú pé kò máa bá igbákejì òun jà lọ. Látìgbà tó ti wá kúrò ńbẹ̀, ó dàbí pé tó bá yẹ pé ń rojọ́ lọ́rùn tó tọ́, ó dàbí pé ní ọmọ àgbẹ̀ ẹjọ́ ìdọ́dọ̀ bàbá God kan tó yanjú ẹ̀, tó bá wọn parí ẹ̀ pé ilé ayé yìí o, ọ̀rọ̀ yìí ò ṣe yanjú. Tábà tó wá ń sún sí Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀ṣun, gbà àkọ́kọ́ wọn náà, bàbá Àkàndé àtOmíṣore, wọ́n ṣe débi pé Omiṣore gan lẹ̀ àwọn nígbà tó yá, nǹkan tó burú báyìí, wọ́n sọ pé gan-an látọ́kùn bí Bọ́lá Ìgè ṣe jáde láyé, ó gbẹ̀wọ̀n lọ. Ọ̀rọ̀ gbákejì gbákejì yìí lọ́wọ́lọ́wọ́, ká tó súnmọ́ sálẹ̀, ká tó súnmọ́ wá sí, kì í ṣẹlẹ̀ Yorùbá nìkan ló ti ṣẹlẹ̀, òkè ọya náà tọrọ fún kálé ni, àti láòrùn àti wọ̀ oòrùn.
Kódà ó ṣẹlẹ̀ ìpínlẹ̀
Ó ṣẹlẹ̀ kó òkun Ògùn àti káká ìjà ni. Ǹjẹ́ ìpalára wo ni àwọn nǹkan báyìí ní ìdàgbàsókè ní fún orílẹ̀-èdè àbí ìpínlẹ̀?
Ṣẹ́rí, ẹ ṣe gan ló tún fún question yìí. In a democratic systems, ó máa ń rí bẹ́ẹ̀, ó máa ń wáyé bẹ́ẹ̀.
Pé kán jà kán dẹ̀ mọ́ àjàkú akátá.
Ní Africa, in our Africa democratic sector, bá ṣe practice democracy wa, we practice it in the satanic mindset, in the satanic way.
Pẹ̀lú èrò búburú.
Èrò búburú. Even ẹgbẹ́ tá a kó jọ gan, tá a pera ní Afẹ́nifẹ́re, something kọ̀kọ́ ṣẹ̀ nígbà kan rí.
Àwọn ti fẹ́ máa fẹ́ bí ń bẹ̀.
Nígbà tó kọ́kọ́ ṣẹlẹ̀ gan nígbà kan rí, even deputy secretary ó ti ní òkè bá ṣe máa yọ ẹni báyìí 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 báyìí.
Ló ti ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ láàárín ara wa tí kì í ṣe tìpínlẹ̀ tí kì í ṣe
Àwọn tí ń jàjàgbara.
Bẹ́ẹ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín wa sọ pé a lè pera wa ká sọ̀tọ̀ committee láti yanjú ẹ̀. Ó ti ń sẹ̀mí sí àwọn kan bá ṣe máa yọ ẹni báyìí Ẹni báyìí.
Kọ́tọ̀ pé committee rárá.
And the funny, àwọn tó sẹ̀mí sí ìṣẹ́ tó pé wọ́n wà lórí àsẹ́ni yẹn, Ìwọ náà máa ṣe kí ni máa gbéra jù.
Ọ̀dà padà bẹ́yẹn. Ó dá bàbá Adéṣe, wọ́n ní kàṣẹ́ ẹlẹ́gà ibi tí a ti bẹ̀rẹ̀, ibi tí ẹ sọ yìí náà láti máa tẹ̀síwájú nígbà tí a bá padà dé. Ẹ jẹ́ káwọn nǹkan tó ní fún wa ní agbára fún abala èyí tó gbẹ̀yìn lórí ètò Ojúkojú lónìí. Ẹ máa bá a bọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúkojú nínú òṣèlú. Ẹ bàbá wo a rí pé ẹ bàbá wo ọ̀rọ̀ tí àlejò wa ti ń bá wa sọ láti bẹ̀rẹ̀, a rí pé wọ́n ń ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò yé wa nípa ọ̀rọ̀ ó ṣe gbákejì, ó ṣe gbákejì ní ọ̀rọ̀ òṣèlú, pàápàá jùlọ igbákejì ààrẹ, igbákejì gómìnà. In fact, ó tẹ̀ ká fi àwọn Local government ká fáwọn náà
Local government. Ẹ torí àdàpọ̀ yẹn àtẹ̀bọ́ yẹn wà lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́, àmọ́ bóyá second àti ẹ̀ ní tọ́tíà kankan mọ́.
bóyá wọ́n wà sí. Wọ́n ti sọ̀rọ̀ lóríṣiríṣi lórí àwọn fàákàjà tó ń ṣẹlẹ̀. Ń tà ń sọ̀rọ̀ lọ́wọ́ ká tó lọ sílé agbára, ká tó lọ sọ̀rọ̀ ajé, òun ni pé bá a bá fojú wo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà nígbà tá a ti bẹ̀rẹ̀ yìí báyìí, àti ìrí igbákejì kan. Bóyá bá a bá wo ilẹ̀ Yorùbá tí ó dàbí pé ọ̀rọ̀ òṣèlú ti dán mọ́rán díẹ̀díẹ̀, bóyá a lè rí bẹ́ẹ̀ pínlẹ̀ bí ẹyọ kàbí méjì tá a rí gómìnà kan tó yẹ pé ó lọ ọdún 8, ó dẹ̀ ló gbákejì kan. So láàárín ọdún 8 báyìí, igbákejì bàbá wa Tinubu lẹ́kọ̀ọ́ tẹ̀ lò tó mẹ́ta.
Wọ́n lo Bucknor, wọ́n lo Pedro, wọ́n lo Rafiu Ògúnlẹ́yẹ. Ọjà kan.
Rafiu ló kó fà gbogbo wọn
ló kó fà gbogbo wọn lọ. So gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ, igbákejì ó ti di ọ̀rọ̀ rògbòdìyàn lẹ́ni lọ́tún lọ́sì, máa yọ ẹ́ lẹ́ni, máa tì ẹ́ mọ́ta, oríṣiríṣi tí ò tẹ̀ yẹ kó máa ṣẹlẹ̀ bí ìgbà tó jẹ́ pé àtẹ ìdìbò yẹn wọn àbí bí pé wọn ò tẹ̀ wúlò. Kí là bá débẹ̀ bẹ́ẹ̀ bá ṣe ń sọ bọ̀?
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ìfún ẹgbẹ́ tí a pera ní ara ẹgbẹ́ ọ̀dọ́, ó ń ṣẹlẹ̀ níbẹ̀. Tẹ́báyé lóńdó náà ṣẹlẹ̀ lóńdó ayé mímí kò náà wọ́n á jẹ́ bó tiẹ̀ wọ́n bára wọn jà. And the only man tí mo respect and I believe that he deserve an award is the Vice President of Federal Republic of Nigeria, Yemi Osinbajo.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
He has been the loyal servant to this present administrative. He's a loyal servant.
Ẹ fún ní ẹni fún Sambo ti Jonathan.
Sambo, Yeah, Sambo náà lawyer.
Lawyer.
Fún àti ọdún 3.
Ọdún 3.
Àgbọ̀n kankan láàárọ̀ wọn àti bóyá tó láàrẹ̀ sì jẹ́ olómi tútù.
Ṣẹ́rí, there's what we call cooperation and understanding. Ká gbọ́dọ̀ wa yé, ká sì mọ bá ṣe sọ́pọ̀ wà very important.
Fọwọ́sowọ́pọ̀.
Tèmi àti secretary mi bá múra wa táwọn, mo ti mọ weak secretary mi o, ó ti mọ weak mi o, we know how to handle things. Likewise, my vice president, ó mọ ọkọ tí mo jẹ, ọkọ tí mo lè ṣe. So jẹ́ pé if it becomes so sufficient pé ká okay o, mo ti ń ṣe meeting, màá ní VP ẹ jáde ní ọ̀fẹ́ bẹ́ẹ̀, something is fishy somewhere. Mo fẹ́ ṣe meeting.
Àbá ń pè pàdé, ó kàn wọlé bá wa ń bá
VP ẹ I'm sorry VP, then I'll call you back. I'm true. Something is happening somewhere.
Ẹ bá lè sọ fún pípì lọ sójú mi bẹ́ẹ̀ yẹn.
Or VP gan, or I can just, president can just go to VP office. "Oh, so president sir, sorry sir, and let me sir, one minute sir, something is fishy somewhere." So in a democratic system whereby that our trust ra wa, there is no trust among the deputy governor and governors because ìjẹkújẹ tó ń jẹ, àtẹnujẹ, àtojúkòkòrò, ànítẹ́lọ́rùn ó wà láwọn méjèèjì.
Gómìnà fẹ́ kí deputy béèrè lọ́wọ́ pé owó vote tó wọlé.
Accountability yẹn, Wọn ò fẹ́ challenge yẹn.
Responsibility, accountability.
Okay o, as a president now, tí nǹkan bá wọlé, okay, go to this side, go to this, nobody want to question. "Mr. President sir, why do we budget 20 billion for Southeast and 100 billion for Northwest, 2 billion for Southwest? Sir, it's It's because he wanted to be loyal person, kó fẹ́ 100% kó ṣáà yes sir, kò ní ní option.
It's outrageous. Kò àgbàgbọ́rọ̀ kò dọ́gba rárá.
But bàjẹ́ deputy people are very courageous, onígbòyà pé, "Ah, I'm not here as a mumu person, mo represent Nigeria. Nigeria voted for us to represent us both at the state level at the federal level." You be able to answer question. But as àwọn governor kan àti president kan, they don't want to, wọn ò fẹ́ gbọ́, kó fẹ́ correct wọn. Kó tó bá ṣe is fine.
It's fine now.
And we have some deputy who are very stubborn. I will not take it from you. From there,
Wàhálà ṣẹlẹ̀.
Governor àti pa àwọn assembly member afẹ́ yọ ọ̀bọ yìí o.
Ẹ̀hẹ́, ìyẹn gan níbi tí a wá ń bọ̀rọ̀ lọ báyìí.
And now the issue of the federation tó difficult fún National Assembly láti yọ vice president, even at the president itself, because National Assembly, we have the lower chamber, the higher chamber that comprise all parties. Kẹ́tọ́ lè yọ wọn, the party must agree, even at the party level nígbà tó
Ẹ̀bọ̀ tìpínlẹ̀ ní ìpínlẹ̀, wọ́n máa ń yọ deputy. House of Assembly máa ń yọ deputy.
Tó fi ẹ wọn kì í
Wọ́n rí yọ, wọ́n yọ.
That is why the 1999 constitution is a sabotaged satanic document that was adopted for Nigeria by the military era.
Ẹ̀mú tá a ní lọ́wọ́ náà nìyẹn. Bó wà láti kìí bẹ́ẹ̀ lọ́wọ́ tá a ṣe ní lọ́wọ́ nìyẹn.
That's why we are advocating for this 2014 conference should be implemented. If it be implemented, that oma oh, it will be open man, I mean open ballot láti lè yọ deputy or láti lè fi yan deputy. Now, governor ní agbára because òun ló ń control assembly. Governor lè pe speaker, wọ́n fẹ́ tẹ lọ sí, ó lè control speaker.
Ṣé nǹkan tá à ń sọ sí ni pé òfin náà, abẹ́ òfin tí à ń lò lọ́wọ́ 1999 sí, bó ṣe ń ṣe ààrẹ àti igbákejì, kò bẹ́ẹ̀ kọ́ náà ti ìpínlẹ̀ ṣe lọ.
Ó lọ bẹ́ẹ̀, but agbára yẹn yàtọ̀ síra wọn.
Ó yàtọ̀ síra wọn.
Governor lè blame pé àmì governor náà, ẹ mọ̀ the assembly tó pọ̀ jù ní Nàìjíríà, bí Èkó bí 40 àbí Kano bí 50 members.
Èkó àti Kano.
And the Kano member now, for example now, Ondo State bí i six, bí i 26 l'Ondo State.
26.
If PDP bá jẹ́ 10, APC the rest, other party. As a governor, ó lè pe speaker, mo fẹ́ rí ẹ lọ́fíìsì bàbá mi ń sìn òbí, mo fẹ́ kẹ́ yọ deputy yẹn, àwọn PDP yẹn pè wọ́n wá, jẹ́ pé ẹnìkan ní nǹkan tẹ́ pé ilé allocation yẹn mo ti fẹ́ ní over I get àwọn compromise ni. They have no option at wọn kàn west to consider any and they go to the national constitution to go and quote it.
Ìkan báyìí ní section báyìí Ìkan báyìí ní section yìí sọ, this is what this section said and this is what this section said, how to the mo and they now send the deputy governor a letter láti respond to this.
Wọ́n lẹ́tọ̀ọ́ láti yọ. Wọ́n á yọ. Wọ́n query ẹ̀.
Query ẹ̀, so lè má fẹ́ respond even before you respond, wọ́n lè lo kangaroo láti kí ni?
Láti yọ kúrò. Torí a kà ní abala kan nínú ìwé òfin wípé tí wọ́n bá ti fẹ́ ṣe primaries, ó yẹ kí vice náà kó wà lára àwọn tí wọ́n máa dìbò. Àkàlábàlà kan bẹ̀ nínú ìwé òfin 1999 wípé kì í ṣe pé gómìnà, ẹni tí ó bá ti jáwé olúborí inú bo kò mẹsẹ̀ irú ìtàn fi ń wá káàkiri, wípé kò yẹ kó rí bẹ́ẹ̀.
ló máa yọ
Nǹkan tí òfin yẹn sọ, that's what that section was talking about, that in the office of the president, the party shall nominate through the primary. Through the primary. Tó bá lọ fún primary, tó bá ti wá pé party ti ní candidate, in that law it is not stated that the party will shop for the deputy.
Bọ̀ ní àwọn tí wọ́n wá Àwọn tó ń jáwé olúborí náà wá ń wá kiri báyìí.
Not ṣe wọ́n dìbò.
Wọ́n ń wá káàkiri báyìí.
That's when the constitution be amendment yẹn. It has not be amendment yẹn, kò sí nínú kó sọ pé kò
Pé ẹni tó bá jáwé olúborí ni kó máa wá deputy fún rẹ̀.
Kó máa wá Deputy káàkiri.
No, it's ẹni tó bá jẹ́ candidate of that party, ó ti di property party ni. In compliance with the INEC law and the party's law, wọ́n á jọ ṣe kí ni, sit down, look for a competent vice president or deputy governor that can be able to run with that flag bearer.
Oh, deputy
You understand? Say iṣẹ́ party ni.
Ṣe bọ́n yẹn ń ṣe tẹ́lẹ̀ náà nìyẹn?
The same thing ṣe party ni.
Wàhálà ṣe wá ń ṣẹlẹ̀ tó yẹ pé wọ́n máa ń bára wọn jà?
Because ẹ mọ̀ tó bá ti lè di they have ìwà ìjẹkújẹ àti àìnítẹ́lọ́rùn àti grievance.
Ìwà ìjẹkújẹ náà ló fà á.
I mean, mo fẹ́ ẹ mọ̀ ẹbí ẹ.
Èmi náà tó bẹ́ẹ̀ náà.
Náà tó bẹ́ẹ̀, kí ló ní sólórí méjì ni?
Mo kàwé jù lọ náà.
Mo ẹgbẹ́ ẹ understand ṣé kọ́ bẹ́ẹ̀. So in this issue of this country, in the last 20 years that democratic sector has returned to this country, I think among Sambowa and the Vice President Osinbajo, they have exhibited good leadership. They have not have any issue with their they have not have Sambo Osinbajo, they have not have issue with their
Wọ́n ní kẹ́ fún wọ́n ní kẹ́ fún Sambo àti Ọ̀ṣínbàjò.
So àwọn vice tí ò ní wàhálà ní.
Tó wọ́n jẹ́ pé wọ́n ṣiṣẹ́ pẹ̀lú ọ̀gá wọn pẹ̀lú àgbọ́yé and understanding.
Goodluck náà ṣe vice rí ẹ̀ka mọ́ àbáwọn náà ò ṣe.
Yes, was
Àfi bẹ́ẹ̀
Goodluck was a deputy governor in his own state. Because of humbleness and good leadership, he became the governor. And from there, he never he become he never ẹmọ bí ẹ bí kọ́lọ́n kọ kádàrá ẹ̀ ni, because bó ṣe di bó ṣe is a journey of a destiny.
Destiny.
Now bó ṣe di Governor gan, oore ọ̀fẹ́ ni.
Deputy governor gan. Oore ọ̀fẹ́.
Bó ṣe di vice ni, I was so loyal.
Bóyá tún di president.
And
Oore ọ̀fẹ́ ni.
Àwa lé olóore ọ̀fẹ́ yẹn kúrò báyìí, àwa mú olóore sanwó wà níwọ̀n ní káàdì sọ.
Ẹ mọ̀, nígbà yẹn a sọ fáwọn Nàìjíríà pé bàbá Buhari, mo gbọ́dọ̀ Buhari because my father then, mo gbọ́dọ̀ Buhari, Operation Y, I know, like, mo ti mọ̀ ọkọ̀ tó dáńgbà yẹn náà. We know what Buhari can do. In my article tí mo kọ ní 2015, article ló yẹ kí n popular, I say the Buhari of yesterday. Article yẹn, about one point something people ló share lórí social media. The Buhari of yesterday, it was everywhere by Prince Ojajuni. You understand? With this at Buhari ò lè ṣe, wọ́n package ẹ̀ fún wa ni. In the last 7 years, what has the smell Buhari?
Nǹkan táwọn èèyàn sọ náà ni pé evil wọn ní kàn evil necessity àbí náà yẹn ń pè nípa ìjọba táwọn ń ṣe yìí o, ó ti sú wa, a fẹ́ kí ó parọ̀ wọ́ pé a fẹ́ ìjọba
Báwo ló nígbà yẹn, báwo ló ṣe ṣú wa?
Ẹ táwọn èèyàn sọ ni ṣé bí wọ́n wà ní
Nígbà yẹn náà, nígbà yẹn
Wọ́n ti pààrọ̀ ọwọ́ gbà yẹn.
Ẹ̀ palm change.
Ẹ jẹ́ kí n béèrè.
Ẹgbẹ́ sú wọn.
Ẹ jẹ́ kí wọ́n béèrè ní ìsìn, ṣé ìta ń bá lọ báyìí náà nípa igbákejì, torí bí wọ́n ṣe ń bọ̀rọ̀ igbákejì wọn lọ báyìí, àti rí ètò tó fírílì tó dìdì fẹsẹ̀ múlẹ̀ dáadáa.
Àdínkù náà sú wọn. Kò tí ì sú wa. Àwọn place holder ló ṣì wà.
Place holder lọ́pọ̀lọpọ̀ yàtọ̀ sí PDP.
Lánàá sìn, Peter Obi ti ní ó ti ó ti Igbákejì tiẹ̀, ọmọ Haúsá ni.
Tó ti ní igbákejì tiẹ̀. Ó ti yọ.
Ó ti yọ bàbá wa bàbá wa
Ó ti yọ place
Place holder ti kúrò ńbẹ̀.
Dr.
Wọ́n ti yọ kúrò ńbẹ̀.
Ògúngbè, wọ́n ti kúrò ńbẹ̀. Wọ́n ti fún INEC ní fọ́ọ̀mù lánàá. Bẹ́ẹ̀ ni bàbá wa Àtíkù náà ti ní vice wọn láti South.
Títí wọn náà.
Bàbá wa Aṣáájú Tinubu, bàbá wa lẹ́kọ̀ọ́ ní Badilon, àwọn náà ló kún smoke ní between the day is on the.
Ṣẹ́gbẹ́ òṣèlú mẹ́ta péré wá wà báyìí?
No, SDP náà ti ní tiwọn náà and other Kọ́lá Abíọ́lá náà ti ní tiwọn náà.
Àti this my ADC, ADP, but my advice.
Àwọn ìjọba tó wà lórí àlééfà ń sìn, àwọn ni ò tí ì lẹ́gbẹ́ tiwọn.
Náà tí ní igbákejì.
Mo gbọ́ lánàá bí wọ́n fẹ́ lọ El-Rufai àbí something like that, so.
Ó ti di bí mẹ́rin tá a ti gbọ́.
At least wọ́n sì níbi 10 days grace to go because 17 àbí 16 ní deadline láti forúkọ láti yọ orúkọ tó wà níbẹ̀.
Ní deadline. Àwọn tó wá gbé wọn lọ ilé ẹjọ́ pé kò sáyè placeholder. Nígbà tó wà pé àwọn ní grace, kí ló ń gbé placeholder lọ́bẹ̀ fún?
Nígbà tí mo contest fún governor l'Ondo, tí mo win primary nígbà yẹn, bí mo ṣe win primary, ọjọ́ yẹn ni mo nominate deputy mi tí a dẹ̀ fill fọ́ọ̀mù INEC. Àyìnkan tó fìdí sọ ni pé tí party bá ní anything, wọ́n lè yọ orúkọ mi gan
kúrò ńbẹ̀.
Kúrò ńbẹ̀.
ní kúrò ńbẹ̀ On some ground, maybe on health ground, Substitution on health ground or this ground, party lè gbọ́dọ̀ yẹ pé à lè tó fún wa lóògbà tá a ṣe primary, a lè yọ.
Tó ń pè ní substitution.
A lè yọ.
Wọ́n wá kàn wọ́n ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. That's why I say once candidate àti di candidate, a máa ṣe bí mùmú sí wọn ni nígbà tí owó àbí ba ẹ̀kú jà owó àbí ba ẹ̀ wọ́n á lè gbìyànjú lè torí window ti close ní Window ti close ní àárẹ̀ àwọn àti tó mú yìí, wọ́n máa lé candidate kiri ní ẹgbẹ́, "Where are you now?
Bàbá wa.
Where are you?" Àwọn ọ̀tá ẹgbẹ́ yìí àti ọ̀tá ẹgbẹ́ yìí.
Ìgbẹ́ ló máa bẹ̀rẹ̀ òṣèlú Nàìjíríà gangan. Ẹ kọ́tọ́ ìgbà tẹ̀ sí ń rawọ́ ẹ̀bẹ̀ gbayagu báyìí ní géètì yìí. Tá a bá pè wọ́n, tá a bá pè ọ̀já jù ní ọwọ́ kan ló máa gbé fóònù wa.
Ó wà ní
Ìgbà tó bá ti di pé kò ṣeé ṣe kó máa di pé ọ̀gá busy, ẹ pè wọ́n padà, ọ̀gá ọ̀sẹ̀ kan lè má wọ́n bá sọ̀rọ̀.
Ó ti get kan tó ń wá lóyèsí window ti close.
Ọwọ́ ti kúdà.
Jọ́lá bí football, the windows are closed, kò transfer mọ́, so ẹ mílẹ̀ tó
Ọ̀rọ̀ alákòótán, àkókò bá wa dọ́rẹ̀, wọ́n ti ń kàn sí wa nílẹ̀ agbódò pé káwa máa lọlé. Ní ṣókí, láàárín ìṣẹ́jú kan, ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà wá aráàlú lórí ọ̀rọ̀ tọ́lọ́pọ̀lọpọ̀ kan ló ti pòrúurú lórí ọ̀rọ̀ igbákejì, bí wọ́n ṣe ń ṣe tán tiwá sílé tiwá síta?
Yes, My advice fún gbogbo àwọn ọmọ Nàìjíríà ni pé ẹ kún fún àdúrà kí Ọlọ́run kó gba gbogbo ní 2023 and ẹ lọ gba káàdì ìdìbò yín.
ní ṣókí, láàárín ìṣẹ́jú kan.
Lọ́rọ̀ igbákejì má ṣe igbákejì, àwọn pátì ló lẹ́jọ́. Ẹ jẹ́ kó wọn yan ẹni tó bá wù wọ́n. Tó bá jẹ́ Muslim Muslim ni, ẹ jẹ́ ká accept ẹ̀. If it's going to work for Nigeria, Christian Christian, we are one serving one God. God bless Federal Republic of Nigeria and God bless.
Ibi tẹ́mi ti máa takò nǹkan tán sọ ni pé gẹ́gẹ́ bí ọ̀gá mi kan náà jáde gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ òṣèlú SDP, wọ́n ní pé àdúrà gbígbà fún ètò ààbò pé kì í ṣe prayer point, kì í ṣe kókó àdúrà. Kọ́lọ̀ fún wa ní ètò ìlera tó dára lórílẹ̀‐èdè Nàìjíríà kì í ṣe kókó àdúrà.
Tẹ́ bá dá Amẹ́ríkà.
Ọlọ́wà jẹ́ kí ọkọ̀ okòwò wa kó lọ déédéé kì í ṣe kókó àdúrà. Ẹ máa ṣiṣẹ́ ẹ̀tọ́ ni. Ìyẹn lórí ètò Ojúkojú lónìí ẹ, nítorí pé àròjọ mùsùlùkùn títí ọjọ́ 8, ẹ farabalẹ̀ àti bọ̀ náà nìyẹn. Ẹ títí ọjọ́ 8 tí wọ́n bá wa parí lórí ètò yìí pẹ̀lú kíni àwọn tó tún dáńtọ́ lórí ta tó máa gbéyẹ̀wò yàtọ̀ sí eléyìí. Àwọn lè yàbàrà díẹ̀ kúrò lórí ọ̀rọ̀ placeholder, no placeholder, àti mustaga kúrò, àti munasend democracy kúrò, placeholder láwà báyìí. Títí ọjọ́ 8 tí wọ́n bá wa parí lórí àkọ́tún ètò Ojúkojú, èmi pẹ̀lú àlejò wa àti ẹni tí a jọ ń ṣètò àdàgbèrè pé ó dìgbà kan náà.
Náà o.